Ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́. A tún ti dé láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni a ṣe ń dé.
Ọlọ́run ló sì mú wa wá.
Bẹ́ẹ̀ ni, ènìyàn kọ́.
Èèyàn kọ́, nítorí tó bá jẹ́ èèyàn ni, wọ́n ti paná ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ èèyàn ni,
wọ́n á ti ní technical issue ṣẹlẹ̀.
Tó bá jẹ́ pé èèyàn ni, àwọn bíi Mr Idris,
àwọn bíi Mr. Sue,
àwọn bíi Mr. Sue, àwọn bíi Emino, àwọn bíi Gerard, àwọn bíi Bright, àwọn bíi Daniel, wọ́n lè ní kinní kan ṣẹlẹ́dẹ̀ lẹ́ẹ̀kẹ́. Àmọ́ dúpẹ́.
Àdúpẹ́.
Olúwa ni.
Àyìn lọ́n lógo.
Olúwa ni ọlọ́kọ̀ wa láàárọ̀. Olódùmarè lọ́lọ́kọ̀ wa.
Bẹ́ẹ̀ ni.
Láti àṣẹ lẹ́yìn Ọlọ́run.
Ọlọ́run náà tún ní.
Lẹ́yìn Ọlọ́run.
Ọlọ́run tún ní.
Lẹ́yìn Ọlọ́run tún wá rèé.
Ọlọ́run tún ní.
Kò sí nǹkan míì mọ́. Kọ́lọ́run dákun kó má bà wá nú jẹ́.
Ìbá mi.
Àmọ́ pọ̀pọ̀lọpọ̀ lára àwọn ọ̀dọ́ láàárọ̀ yìí, ẹbí àwa náà báyìí nísìnyí, à ń fọkàn sí àwọn nǹkan kan, à ń fọkàn sí àwọn nǹkan kan, à ń fọkàn sí àwọn nǹkan kan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ò ní bà wá nú jẹ́.
Àmín.
Ọlọ́run ó dùn wá nú.
Àmín.
Torí ohun tó burú jáì ní kí màjèṣín kó tójú òbí ẹ̀ rọrùn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tọ́rọ̀ ọ̀hún ti yé, ó ti yé wọn báwọn.
Yé wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti yé. Kọ́lọ́run wá dákun kó má jẹ́ kí àwọn ọmọ wa kan tójú wa rọrùn.
Àmín. Àmín.
Gbogbo àwa òbí pátápátá, a ti mọ ìbẹ̀rẹ̀ àwọn ọmọ wa. Ọlọ́run ní já mọ̀pin wọn.
Àmín. Àmín.
Ọlọ́run wa dákun, àwa tá a ṣẹ́gun sí ọbẹ̀ là á jẹ́.
Àmín. Àmín.
Kí gbogbo wo sì fọwọ́ sọ pé èmi tí mo ṣẹ́gun sí ọbẹ̀, èmi ni wọ́n jẹ́.
Èmi tí mo ṣẹ́gun sí ọbẹ̀, Èmi ni wọ́n jẹ́.
Ẹ ń bá wa ní má jẹ́, òun ni ò ní mọ̀gbà tí wọ́n jẹ́.
Ẹni bá wá ní má jẹ́, Òun ni ò ní mọ̀gbà tí wọ́n jẹ́.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mí ṣe.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mí ṣe.
Àmín.
Àmín.
Nínú ìwé ìròyìn Punch ni mo wà láàárọ̀ yìí.
Tọ́.
Ibẹ̀ mo gúnlẹ̀ sí. Ọ̀dọ̀ ààrẹ ni mo sì gbà lọ.
Ó dà.
A jọ ṣèpàdé lánàá.
Ó pọ̀.
À ń ṣèpàdé yẹn lọ́wọ́ báyìí, à ń ṣèpàdé yẹn lọ́wọ́ báyìí, à ń ṣèpàdé yẹn lọ́wọ́ báyìí. Mo kàn tají ni.
Àbí NEPA múná lọ lọ fẹ́ sọ?
Irọ́, mo tají. Mo tají ni.
Tọ́ ọ̀yà, kí lè àbájáde ìpàdé náà?
Níbi ìpàdé ọ̀hún, òun ni Tinubu ti á sọ wípé tó ó bẹnu àtẹ́ lu àwọn ìdìtẹ̀gbàjọba tó ń wáyé ní ẹkùn ilẹ̀ adúláwọ̀, ilẹ̀ Áfíríkà. Gbogbo àwọn ìdìtẹ̀gbàjọba tí ń wáyé lọ́tùn lósì, bàbá ní ńbà kò yẹ kó máa wáyé.
Tó lójúwèé ìròyìn Leadership lówùúrọ̀ ìbákan náà, a ó ṣe àgbékalẹ̀ àwọn ọlọ́pàá káàkiri ilẹ̀ Áfíríkà tí ó máa gbé àwọn ọ̀rọ̀ jáde lórí àwọn alákatakítí orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀.
Ọ̀dà nínú ìwé ìròyìn Daily Post ni mo wà, níbi tí mo ti dé ilé aṣòfin àgbà. Ṣe mọ̀ pé Àbújá ń hàn yín láwa, so ilé aṣòfin àgbà kò jìnnà sẹ́sẹ̀ wa. Ibẹ̀ mo wà báyìí, níbi tí wọ́n ti sọ fún Akpabio wípé kó ṣe bẹ́ẹ̀, kó bọ́lẹ̀ ńbẹ̀, ìyún kó bọ́lẹ̀ lórí àga tó jókòó sí gẹ́gẹ́ bí ààrẹ ilé aṣòfin àgbà. Wọ́n ní kó bọ́lẹ̀ ńbẹ̀.
Kí ló dé?
Mi ò mọ̀ o.
Ká lọ wò lójú ìwé ìròyìn Daily Post kọ́. Ní ọdún 3 òní, orílẹ̀-èdè Nàìjíríà yóò máa lo iná ọba 20,000 megawatt. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ìjọba àpapọ̀ àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ lójú ìwé ìròyìn Guardian lónìí.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni mo sì wà, níbi tí Akpabio ti sọ pé èrèdí rèé o tí a fi ní ṣàgbéyẹ̀wò àbádòfin eléyìí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rọ ojú òpó ayélujára, social media. Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Ẹ lọ ṣe àtúnyẹ̀wò àwọn òfin tó ń panilára tí ẹ gbé kalẹ̀. Ìparapọ̀ àwọn ọmọ ẹgbẹ́ àríwá, ìyẹn Coalition of Northern Groups, àwọn ni wọ́n sọ fún Tinubu bẹ́ẹ̀.
Lára àwọn kọmíṣánná 10 eléyìí tí Abíọ́dún tó ṣe bẹ́ẹ̀ tí ó fi ṣọwọ́ sílé aṣòfin, ó ti yọwọ́ kílàńkó Ọ̀ṣunbíyì kúrò nínú wọn, nígbà tí ilé aṣòfin sì fi òǹtẹ̀lù 9 tó kù.
Ẹ ò lẹ́tọ̀ọ́ láti dẹ́kun ìyanṣẹ́lódì tí ẹ kò béèrè fún. Àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, àwọn ni wọ́n ń lọ rere bẹ́ẹ̀ fún ẹgbẹ́ òṣìṣẹ́ TUC lójúwèé ìròyìn Vanguard lónìí.
Tọ́, nínú ìwé ìròyìn Daily Post ni mo wà, ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo sì gbà lọ. Bí mo ṣe wà yìí, mo ti wà nípínlẹ̀ Ọ̀ṣun báyìí, ìpínlẹ̀ ọmọlúwàbí. Ẹ̀ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni a ti sọ̀rọ̀ o.
Wọ́n ní ẹni tí ọwọ́ bá bà pẹ́rán, tí ọwọ́ bá bà yìí pẹ́rán, ẹ fi mi kọ àtà òfin. Àwọn ni wọ́n ń bá wí, àwọn tí wọ́n máa ń já ilẹ̀ gbà, àwọn ni wọ́n ń bá wí bẹ́ẹ̀.
Lójúwé ìròyìn Leadership lówùúrọ̀ yìí, ọwọ́ yín la bá níbi ètò ààbò ìpínlẹ̀ Nasarawa tó mẹ́hẹ̀, ọwọ́ dókítà àti gbogbo àwọn jọ̀mọ́ rẹ̀.
Kò lè jẹ́ mi. Mi kẹ̀ láyé láyé.
Tó ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n nàka àbùkù sí ẹgbẹ́ òṣèlú PDP bẹ́ẹ̀ lójúwé ìròyìn Leadership lónìí.
Ẹgbẹ́ òṣèlú PDP.
Ọwọ́ yín la bá níbi ètò ààbò ìpínlẹ̀ Nasarawa tó mẹ́hẹ̀.
Àwọn ni wọ́n jẹ́ kí ni tí wọ́n gbà mẹ́.
Tó ẹ lọ rí nínú ojúwe ìròyìn Leadership lónìí.
Leadership, kí wọ́n fẹ́ gbà nù kí àwọn èèyàn má lálàáfíà.
Kí wọ́n má lálàáfíà tọ̀.
Èyí tèmi máa ń sọnù ló a mọ̀ pé ọ̀rọ̀ òṣèlú lélẹ̀, àmọ́ tó bá jẹ́ wàá jẹ́ pé bẹ́ẹ̀ kí lẹ́ gbà ń bẹ̀.
Tó fi ń ní àwọn ẹlòmíì lára.
Bẹ́ẹ̀ náà ni iléèwé kan ní Ìfàkì Èkìtì, wọ́n pè ní Dips Academy. Wọ́n láwọn olè tí ń lọ já iléèwé yìí, kì í ṣe kínní, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Iléèwé aládàáni sì ni o. Ìfàkì Èkìtì tá à ń sọ yìí, mélòó sì ni? Ńgbà tá a bá wá ráwọn ọ̀dọ́ tí wọ́n lọ, tí wọ́n wò pé kí ìlú ó lè máa dàgbàsókè, táwọn náà wò pé káwọn ó sa ipá tàwọn ní pé ẹjá wa náà dá léèwé lẹ̀, eléyìí táwọn ọmọ owó fi máa lọ rìn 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 jìnnà, ẹjá dá léèwé lẹ̀. Kì í ṣe pé wọ́n ti lówó yìí, wọ́n wá dá léèwé lẹ̀, ẹ̀yàn máa wá lọ, ẹ máa lọ já iléèwé ọ̀hún, ẹ máa kó àwọn èròjà. Nígbà tí mo wá wo ìròyìn ọ̀hún, mo wá fi ọ̀rọ̀ wá ẹni tó ní iléèwé gangan gan, Prince Fadékẹ́mi, mo wá fọ̀rọ̀ wá lẹ́nu wò lánàá. Báwo, kí làwọn nǹkan tí wọ́n ń kó níléèwé? Ṣé wọn pé iléèwé ó ṣe wá jẹ́ pé nígbà tó bá di ìbẹ̀rẹ̀ táàmù àwọn sáà wa ni wọ́n wà já iléèwé òun lólè? Kì í ṣe kínní, kì í ṣe kejì, kí ni wọ́n ń kó? Wọ́n wá jẹ́ kó yé mi wípé wọ́n kọ̀wé, wọ́n kó àwọn èròjà tí wọ́n fẹ́ fi ṣe registration WAEC, wọ́n kó àwọn machine tí wọ́n, àwọn machine wọn, wọ́n kó àwọn èròjà tí ń bẹ ní laboratory, wọ́n tún láwọn WAEC, ó yẹ káwọn WAEC ó wá ní sáà yìí tí wọ́n wà sáà yìí, gbogbo àwọn èròjà tí wọ́n rà yìí pé wọ́n fi hàn WAEC pé tó òun lè kẹ́ ẹ fi ṣe accreditation wa o, wọ́n ti jí kó lọ. Ẹni tó sì níléèwé ọ̀dọ́ langba bíi tiwa báyìí ni. Nígbà tó wá yà mí lẹ́nu ni wípé ibi tí ọpọlọ àwọn tí ó ń lọ jáléèwé òun ò pẹ́ sí, obìnrin ṣe nǹkan, ìwọ ọkùnrin lọ jà, ìwọ ọkùnrin, obìnrin ń kọ́lé, ọkùnrin ń jìṣó. Ẹ rí wípé ó bani lójú jẹ́.
Ó bani lójú jẹ́ gan-an.
Kábíyèsí ní Ìfàkì Èkìtì, bàbá adúpẹ́ lọ́wọ́ yín, wọ́n lẹ́ẹ̀ ti wá bẹ̀. Àwọn n tá à ń sọ fún yín pé gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ lágbègbè yín, ẹ máa fi tó wa létí. Nǹkan táwa kàn nílò ni pé a nílò ẹ̀rí àrídájú. Kábíyèsí ti lọ ọbẹ̀, àwọn ọlọ́pàá ti lọ ọbẹ̀, àmọ́ nǹkan tó ń fún mi ní ẹ̀hónú òun ni wípé ṣé Yorùbá sọ pé ó lè ní jàgbà kó má ṣe lójú fìrí? Kì í ṣàkọ́kọ́, kì í ṣe kejì. Kódà wọ́n ní wọ́n ṣe bọ́gírárì sí àwọn ẹnu ilẹ̀kùn gbà tí ó jẹ́ pé wọ́n lórí sílì ni wọ́n tún gbà wọlé. Ìyẹn ni wípé ẹni tó mọ̀
Bẹ́ẹ̀ ni, tó mọ̀ wọ́n délédélé
ló ń ṣiṣẹ́ yìí. Ṣé ká sọ wípé lára àwọn tí wọ́n níléèwé ní fàákì
àbáwọn olùkọ́?
Torí tó bá wo ohun tí ń jí, àwọn ohun tó lè mú tẹ̀síwájú bá léèwé ni ń jí pé àníjọ́ tẹ̀wájú. Ẹ ń gbẹ̀ ń bá lọ jí skeleton tí wọ́n fi ń bo ní ó ti tà.
Kí ló tiẹ̀ fẹ́ fi ṣe? Ṣé fẹ́ fi decorate ilé ni?
Ńgbà tẹ́ ń jí ìwé tí wọ́n print sí, ń bo ni wọ́n ti tà á. Ńgbà wọ́n bá ń jí machine WAEC, tí ẹ̀ ń jí machine NECO, ń bo ni wọ́n ti tà wọ́n kínní? Ó dàbí ẹni wípé àwọn kan ní wọ́n kàn jókòó sínú òkùnkùn tí wọ́n ta wá sínú ìmọ́lẹ̀ wípé àníṣe lágbájá yóò ní gòkè. Ẹ wá jẹ́ wò dáadáa, mélòó ní Ìfàkì Èkìtì?
Tọ́.
Nígbà tẹ́nìkan bá wá ń gbìyànjú, ara àwọn ohun tí mò ń sọ rèé pé tálákà ní ní tálákà ẹgbẹ́ ẹ̀ lára.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Tálákà náà ní ní tálákà ẹgbẹ́ ẹ̀ lára. Àwọn ó sì máa sọ àbá Princess Fadékẹ́mi, àti sọ àbáwọn dárò o, Ìpàdánù wọn báyìí. Àmọ́ nǹkan ẹyọkan tẹ́mi mọ̀ ní wípé ẹni sọ wípé lágbájá ò ní gòkè ni.
Òun fúnra ẹ̀ gan kò ní ríbi lọ.
Òun náà ò ní ríbi lọ. Ẹ níṣojú ẹ̀ sì rè, Yorùbá ní níṣojú ògìrì sálà àti ìjẹsọ àmọ́dún. Níṣojú gbogbo ẹ̀yin tí ẹ̀ ń hùwà ibi yìí náà níléèwé wọn ò ti gòkè.
Àmín.
Bọ́bá wa gòkè tán, ẹ̀yin fúnra ara yín àtìrọ́nà lọ yín, èyí kò sọ̀wọ́ Ọlọ́run.
Àṣẹ wàá.
Torí ó máa ń yà mí lẹ́nu wípé àwa là ń para wa, kí là ń ṣe lára ara wa sí? Mélòó ní Ìfàkì Èkìtì bí Ìdèrè? Kò ju Ìdèrè lọ.
Ó kéré.
Ó kéré, Ìdèrè gan ju Ìfàkì Èkìtì lọ. Ẹ̀hẹ́n, Ìdèrè ju Ìfàkì Èkìtì lọ. Nígbà tá a bá wá ní ìlú kéréje kéréje báwọn, tẹ́yìn àwọn iléèwé tí ẹgbẹ́ kò èlò náà ní à ń rí mbẹ̀. Ọ̀dà nígbà tí irú iléèwé ìbá wa gbówó lé àwọn ọmọ, kí la sọ? Àbí mo ní òtí rí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sì ń dáléwé ilẹ̀ wọ́n lọ yáwó ni.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Owó lóònù ni, lóònù burúkú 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 ní ọ̀nà yá. Kọ́lọ́run ọ̀dàkùn kó ṣàánú wa. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, lórí ọ̀rọ̀ àwọn labour tó sọ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ń fa gbọ́nmi sí omi òtó látàrí wípé ẹgbẹ́ igun kan Ọlọ́run ọlọ ìyanṣẹ́lódì, igun kéde ní ń bà àwọn ọ̀lọ́.
Tó ó dára bẹ́ẹ̀. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ láàrin àwọn ojú ọ̀nà Minna, Bida, Suleja àti Kontagora báyìí. Gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Umaru Bago òní ó fi léde ní ojúwe ìròyìn Leadership lónìí.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ẹni tó gbàgbé ₦15 million sínú kẹ̀kẹ́ mọ́rúwá mi, ẹ̀ẹ̀mẹ́fà ni mo pè é láti lè dá owó yìí padà.
Onínúure ni.
Ẹ̀ẹ̀mẹ́fà, mílíọ̀nù 15 ló gbàgbé sínú márúwá mi.
15 million.
Ẹ̀ẹ̀mẹ́fà ni mo pè é kó lójú náà ti lè dá owó yìí padà.
Adẹ̀ṣe láwọn tó da lórílẹ̀‐èdè.
Mo dá, ìwà mi dá, èèyàn gidi lèmi.
Kò lè jẹ́ ìwọ̀ torí mo mọ̀ pé kó jẹ́ 1 million lórí. Wọ́n kọ́kọ́ ra recharge card one one 500,000 nínú rẹ̀. Wàá ṣe wá pẹ́ tó ní pé ẹ wo, mo bá rí 1 million mọ́, mo ti ná 500 nínú ẹ̀.
Mo ti fi ra recharge card. Ìwà mi ò burú tó gbogbo. Ṣé ta ni mò ń pè gan? Ẹ má sọ mi lẹ́nu ẹ̀ ní èèyàn yìí. Èló ni recharge card tí mò ń rà?
Lójúmọ́.
Ẹ má sọ mi lẹ́nu.
Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, kó má dàbí pé mò ń ṣí díẹ̀ sára àwọn aráalé.
Ẹ wá èsì o, èsì rárá,
èsì kọ́kọ́ o, mo kàn ń fi ọ̀rọ̀ wérọ̀ ni.
Èló ni recharge card tí mò ń rà? Àwọn recharge card 100 naira mo màmá rà, 100 naira, 50 50 mo màmá rà.
Ẹ torí pé owó yẹn ò tí gọbọi, bó bá rówó tó gọbọi, recharge card yẹn yóò tún skyrocket.
Ọlọ́run, ẹnìkan eléyìí tí ó jẹ́ àwa mọ́rúwá náà ló sọ ọ̀rọ̀ ọ̀hún. Ó jẹ́ ohun tó yani lẹ́nu wípé a ṣèrà àwọn èèyàn gidi lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Á sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ̀yin náà fi lè kọ́ ọmọ yín, torí nígbà tí mo ka ìròyìn yìí, mo rí i pé kì í ṣọmọ òun nìkan ló lọ́kàn àti dá padà. Àwọn tó fọ̀rọ̀ lọ̀, Ó láwọn èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́, ó lóbi rere.
Ó láwọn èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́.
Àwọn òbí ò lówó o, kọ́dà ẹran ni bàbá rẹ̀ ń tà lọ́jà, òun wa márúwá.
Orúkọ tó dáa ó sàn ju wúrà.
Ó sàn ju wúrà òun fàdákà. Ẹni tí ń wa márúwá, ẹ àgbà wa márúwá ní tún ṣe, ṣé kò yẹ lọ 15 million?
Kó lọ ra tiẹ̀, ẹ lọ dá iṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ pàápàá.
Yọ̀rọ̀ márúwá bíi mẹ́ta.
Bẹ́ẹ̀ni, tó bá jẹ́ télọ̀ ló kọ́, yóò lọ sí ṣọ́ọ̀bù.
Yọ̀rọ̀ sí ṣọ́ọ̀bù, yọ̀ máa Yọ̀ máa ṣe fàlàfòlò.
Yọ̀ ṣe fàlàfòlò.
Àmọ́ nítorí wípé òun kúrò lára àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n ń wọ́nà àti lè jalè jà wọ́n bàbá tá à ń sọ wípé wọ́n ń jalè yìí lọ. Ọlọ́run wà ní dójútì.
Àmín.
Ọlọ́run wà ro ti wípé àwa náà sọ wípé kọ́lọ́run má dójútì, Ọlọ́run ní dójútì àwa náà.
Àmín.
Bá a ṣe ń ro dáadáa sí Ọlọ́run, ọjà dáadáa ó jẹ́ ti tàwa náà lágbára Ọlọ́run.
Àmín, yóò mú àṣekún ire.
Inú ìwé ìròyìn Vanguard ló wà láàárọ̀ yìí.
Tó ó dára bẹ́ẹ̀. Ẹ wo, mi ò ṣiṣẹ́ mọ́.
Ó ṣiṣẹ́ mọ́ kẹ́? Ebi ọ̀pá.
Ebi ò lè pa mí.
Ó ṣiṣẹ́ mọ́.
Tọ́lọ́run bá ti wà ń pa tèmi, ó ti tán, kí ló tún kù?
Ọlọ́run tó wà pa àti ẹ sọ pé kó má ṣiṣẹ́ prevail.
Tọ́ ó dà, mi ò ṣiṣẹ́ mọ́ o, mo ti fẹ́ kọ̀wé fiṣẹ́ sílẹ̀ báyìí. Ara rẹ̀ balẹ̀.
Ìfẹ́ má ṣe báyìí.
Dókítà, fọkàn ara rẹ̀ balẹ̀.
Tí ẹ mú ṣe.
Kí ló dé tá ọ̀rọ̀ ń gbóná lórí ọ̀rọ̀ mi?
Ọ̀rọ̀ rẹ̀ ká mi lára. Ọ̀rọ̀ yóò rẹ̀ ká mi lára.
Adarí àgbà ti FEMA, Ẹ o, ìyẹn Abbas Garba Idris òní ó sọ bẹ́ẹ̀, èmi kọ́. Ẹ dákun, kí láti ní tákọ̀wé fi ṣẹlẹ̀ lórí ẹ̀jẹ̀ rẹ̀ gbóná, dókítà.
Ó kọ̀wé fi sẹ́lẹ̀ gan. Ẹni ẹ̀ ló ṣe yí, ẹni ẹ̀ ló ṣe yí, kọ̀wé fi sẹ́lẹ̀.
Èló ni mo tí ì rí? Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ yẹn. Èló ni mo rí? Èló ni mo ṣe ń gbà? Èló ni mo ṣe ń lé ní mo fẹ́ kọ̀wé fiṣẹ́ sílẹ̀ báyìí?
Ọlọ́run bá bí rẹ̀ wọ́n wò pé àbí tẹ̀sán pé nǹkan rẹ̀ nǹkan tí ṣe pẹ̀lú ọkọ̀wé fi sẹ́lẹ̀ mi mú o.
Kí ni mo ṣe?
Kí ló mọ̀ sí jẹun?
Ah, ń lọ́mọ tó mi omi ilẹ̀ wa.
Àpò ìtúníṣẹ́ sílé epo kọ̀wé fi sẹ́lẹ̀ láì jẹ́ pé lómi ti fún ọ níṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Kódà kò jẹ́ tútù éèpìnì lèèyàn ń gbà.
Lèèyàn ń gbà.
Wàá sì máa rọ́kú Mi.
títí tó fi rí mi. Kò sẹ́ni tíbi tó wà tó dùn Àmọ́ máa gbìyànjú ná tó bá ti wá rí bò mí.
lọ́rùn, bẹ́ẹ̀ ni. Wàá lè gbéra.
Ìpínlẹ̀ Anambra náà ni mo ṣe bẹ́ẹ̀ tí mo wà láàárọ̀ yìí, níbi tí wọ́n ti ní wọ́n ní baby factory yíyún, ibi tí wọ́n ti ń ta ọmọ ra ọmọ ní Anambra. Wọ́n ní àwọn vigilante wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gba àwọn olóyún méjì àti àwọn ọmọ kéékèèké, wọ́n ti gbà wọ́n sílẹ̀.
Ọlọ́run ṣeun.
Àdúpẹ́.
Ọlọ́run ṣeun. Lójúwé ìròyìn Vanguard lónìí, ọmọdékùnrin tí wọ́n ní ẹ̀yà inú rẹ̀ sọnù, wọ́n ní ó ti kú sílé ìwòsàn LASUTH báyìí.
Ó jẹ́ ohun tó bà ní nínú jẹ́. Ṣé ẹ rántí lọ́sẹ̀ 3 sẹ́yìn bá a sọ̀rọ̀ ọmọ kan kó wọ́n sọ pé fún ẹ̀ ó sọnù, wọ́n wá fún tì.
Ṣó
tí gómìnà Sanwó-Olú fi sọ pé gbogbo ọ̀nà wọ́n sáré wípé ọmọ òun yè. Àmọ́ tó ẹ̀ bá ti wáyé páàrí láàrí.
Bẹ́ẹ̀ ni.
Òǹyẹ ò ní yẹ kádàrá. Kọ́lọ́ má jẹ́ akọ kádàrá Abú. Àwọn tó bá sì ti kọ kádàrá Abú, kọ́lọ́ bá wa yí padà. Òun ni ìwé mímọ́ kan fi sọ pé ká máa fi àdúrà ra ìgbà padà, nítorí gbogbo ọjọ́ búburú ni. Ọba ní nínú jẹ́. A bá ìyá àti bàbá àti gbogbo ẹbí, a bá wọn kẹ́dùn. Àwa tá a sì jẹ́ oníṣègùn òyìnbó àti àwa dókítà tí a ṣiṣẹ́ òun, ẹ dákun, a bẹ̀ yín, má jẹ́ kí irú kinní báyìí ó máa ṣọmọ lọ́wọ́ wa mọ́. Ó jẹ́ ohun tó bani nínú jẹ́ jáì, torí
ẹ̀mí ẹni ẹlẹ́ni lẹ fi ń wéwu.
Ẹ mọ ń tọ́mọ yọ ọ́ dà láyé
lọ́la. Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ ohun tí ó dà láyé o. Yóò bá ní oyún tí ó dọmọ kò ní í ṣẹ́. Kò ní í ṣẹ́ láéláé. Oyún tí ó bá dọmọ kò ní í ṣẹ́. Ẹ jẹ́ àgbo èkó mbẹ́, kò ní í ṣẹ́.
Mo rántí ọ̀rẹ́ mi kan tó ní òun ò tí ì fọmọ báyìí, ọmọ sì ń tò ló mọ, ọmọ ń tò, ṣé ọmọ máa ń fọmọ yẹn ni? Lóòótọ́ lóòótọ́, ńgbà tó máa fi bí ọmọ yìí, ó ti lu oríṣiríṣi oògùn. Ọmọ náà ṣe ló kóògùn wáyé báyìí.
Ìpèsè Ìpèsè ẹgbà, excuse me, oògùn yìí orin ẹgbà mà.
ó dì mọ́wọ́ ni. gbogbo ìtẹ́tí orin
Nítorí oyún tí ó bá dọmọ kò ní í ṣẹ́.
dọmọ
Ẹ jẹ́ kó lórí ẹgẹ́, mo mọ kinní kan, mo mọ kinní kan.
Ọlọ́run gbà ni o.
Ọlọ́run gbà, torí pé kò tí wù ú láti.
Kò tí kún lójú Ọlọ́run pé
kò tí lásìkò àwọn yẹn kàn yàbàrà yàbàrà ni. Tọ́rì jìnnà bá dé.
Ọ̀nà ibi yẹ sí.
Kò síbi tó yẹ sí. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, orílẹ̀-èdè Nàìjíríà nílò ilé ìwé eléyìí tí ó tó 20,000, 20,000 facilities láti lè gba àwọn ọmọ tí wọ́n ti sá kúrò níléèwé tí wọ́n ráyè lọ léèwé mọ́. Ìbéèrè tèmi rèé, UBEC náà ló sọ bẹ́ẹ̀, òyìn ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ìbéèrè tèmi rèé, àwọn tíṣà tí ń bẹ nílẹ̀, àwọn iléèwé tá a ní, ṣáà láwọn tíṣà tó tó?
Àkọ́kọ́ wá kó àwọn ọmọ mọ́ wọn.
Torí tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú analysis kan níbẹ̀rẹ̀ ọdún yìí ní wọ́n sọ pé àwọn tíṣà tá a nílò báyìí ní ìsinyìí, tá a bá sì gba tíṣà 24, 27 million.
Kò tí ì pọ̀ jù.
Kò tí ì pọ̀ jù. Kátà wá sọ pé tó nínú kíní ẹ ti ẹ̀gbọ́n gba tíṣà 10 million, àmọ́ òye kó tún ó kùn díẹ̀. A nílò tíṣà ètò àwọn fẹ́ wò, àwọn sọ pé tó a tún wá nílò iléèwé eléyìí tí ó tó 20,000. Kì í ṣe yàrá àkàwé o, iléèwé ọ̀tọ̀ọ̀tọ̀ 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 báyìí, bíi Dókítà Yamide Primary School, Professor Kọ́ládé Primary School, Idris Primary School, Bìrì Sulaiman Primary School, Emino Primary School, Gerard Primary School, Bright Primary School, yóò wà tó 20,000. Yàrá ìkàwé tá a wá nílò báyìí yóò tó 907,769.
Ọmọ ìyá mílíọ̀nù.
Mílíọ̀nù 1.
Bó o lẹ́ka ètò ẹ̀kọ́ ó ṣe dáa, bó o lẹ́ka ètò ẹ̀kọ́ ó ṣe dáa, àwọn tí ń sìn bẹ́ẹ̀ lẹ̀ ń gbówó gọbọ ilé. Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Dókítà ilé ìwòsàn Lúùtù ló ti gbẹ́mìí mì báyìí lẹ́yìn tó ṣiṣẹ́ fún wákàtí 72. Ojúwe ìròyìn Guardian òun lẹ́tìrì.
Ẹ ti rí àkóbá tí àìní dókítà tó.
dókítà tó Tó.
Ẹ wo ẹni ẹlẹ́ni báyìí,
ó ṣiṣẹ́ fún 72 hours.
Ó ṣiṣẹ́ títí tẹ̀mí fi bọ́ lára rẹ̀. Ó ṣiṣẹ́ nítorí pé ó wò pé bó o ní ṣe fáwọn èèyàn lẹ̀, bó o ní ṣe fún wọn lẹ̀, bó o ní ṣe. Àmọ́ ká ní pé dókítà bá tó orílẹ̀-èdè Nàìjíríà, kí là ń gbà wọn? Àwọn aṣòfin wa pọ̀, aláṣòfin kékeré, aláṣòfin ńlá, kí ni níta aṣòfin kékeré ń ṣe, aṣòfin ńlá lè ṣe? Owó tá a fi ń káwọ́ aṣòfin ẹ̀ ṣe jẹ́ àfi gbà wọn dókítà, ká fi gbà wọn tíṣà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dà ẹ ti ẹ̀ dá owó tẹ̀ ń fáwọn òṣòfin dá sí méjì méjì, 50,000, ẹ 50%, ẹ rí i pé 50% tó kù yóò gba àwọn dókítà, ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn dókítà, wọ́n sì ń fẹsẹ̀ rárẹ̀ káàkiri. Ayé ìgbà kan ní tó bá ti sọ pé òun study medicine, á ní ẹ mọ̀ máa ṣàkọ ní ìsìn ọ̀jáde, àwọn ewúrẹ́ gan ò rí wọn fún lábẹ́rẹ́ tọ́lá àwọn dókítà tó gbé lábẹ́rẹ́ gan ti pọ̀ kọjá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kọ́lọ́hún ọ̀dàkùn kó ṣàánú wa. Ìjọba, ẹ ràn wá lọ́wọ́, ẹ lè ṣe kínní, ẹ gbà àwọn èèyàn síṣẹ́. Ẹni ìjọba ń gbàyàn síṣẹ́, ìjọba ń gbàyàn síṣẹ́ o. Ẹ dákun abẹ̀yìn. Nínú ìwé ìròyìn Punch ni mo wà lórí ọ̀rọ̀ Mohbad. Àwọn ọ̀dọ́ náà ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn tí wọ́n sì ń béèrè fún ìdájọ́ òdodo.
Tọ́ lójúwé ìròyìn Vanguard lónìí, ilé-ẹjọ́ ìlú Àbújá ti fi Abubakar Danraka tí ó jẹ́ òṣìṣẹ́ ìjọba, ìyẹn public servant, sí ẹ̀wọ̀n gbére fún ẹ̀sùn ìfipábánilò.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀. Ẹni tó bá ti jẹ mọ́ ìfipábánilò tó sì jẹ́ pé òótọ́ lọ́sẹ̀sẹ̀ wọn o, tí èyí ṣe pé bóyá wọ́n ti jọ wà nínú ilé tó yẹ pé wọ́n jọ mọ̀ tẹ́lẹ̀ náà, àmọ́ tó wá di wípé ara ẹ̀ wá fẹ́ ara bísì ti tó yẹ pé wọ́n jọ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ṣe rí àwọn ìfipábánilò kan wà tó yẹ pé àwọn kan máa ń parọ́. Àwọn obìnrin kan ó mọ̀ pé
ẹ ti jọ ń ṣe tẹ́lẹ̀, ó ti wá sú ẹ, o ṣẹ̀ wá ń sọ pé
àbí òun lọ lé ọkùnrin, ọlọlé ọkùnrin, ẹjọ́ sùn mọ́jú, ẹjọ́ ẹ̀yin ẹ̀nà wa ń pè nígbà lọ. Má gbàgbé wípé bí wọ́n bá fún un lẹ́wọ̀n gbére, ìwọ tó parọ́ yẹn náà, ẹ̀wọ̀n gbére tiẹ̀ náà ń bẹ níbi tó há sí o. Ó lè má jẹ́ wọn tayé yìí, àmọ́ ẹ̀wọ̀n bòmíì wà. Ẹ̀yin obìnrin, ẹ já ṣọ́ra. Àmọ́ àwọn tó jẹ́ wípé nígbà tó ń fipá bọ́ ọmọ rẹ lò pọ̀, irú ilé ìtarí lánàá, ó fipá bọ́ wọn ọmọ inú rẹ méjì, ó fipá bá wọn lò pọ̀.
Kíkíni ba lè ṣe
kíni? Kíkíni ba lè ṣe kíni? Ẹ̀yọ́ àwọn tí ń fọpẹ́ tí ń bá ọmọ ọdún 10 lò pọ̀, ọmọ ọdún 7, ọmọ irú àwọn yìí gan, kó tó di pé wọ́n ràn wọ́n lọ ẹ̀wọ̀n gbére gan, ó láwọn ìdájọ́ tó yẹ kí wọ́n ti kọ́kọ́ ṣe. Nínú ìwé ìròyìn Daily Post láàrẹ̀, ǹjẹ́ jáwọ́n pé àwọn àjọ ẹni ẹbí náà ló pa Mohbad, Naira Marley?
Ta ló sọ bẹ́ẹ̀?
Wòlíì Ariole náà ló sọ̀rọ̀ ọ̀hún. Ti General Overseer Goshen Freedom Tabernacle.
Tọ́.
Wọ́n ní àwọn àjẹ́.
Àwọn wòlíì ti sọ̀rọ̀, kí làwa fẹ́ sọ?
Kí làwa fẹ́ sọ?
Kò sí. Lójú ìwé ìròyìn Vanguard lónìí, gbogbo ẹ̀yin tẹ́ ní ìbọn lọ́wọ́, kí ni mo sọ, ìbọn tí ẹ kò sì gba ìwé àṣẹ rẹ̀, ẹ lọ kó gbogbo wọn sílẹ̀ báyìí, ẹ lọ kó gbogbo wọn sílẹ̀ báyìí. Ọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tókun òní ó fọn rere bẹ́ẹ̀ lójú ìwé ìròyìn Vanguard.
Ẹ jẹ́ nǹkan ẹyọ kan yìí sí, ó sì pọ̀ wà mọ́ kákẹ́ ẹyọ kan yìí sí, ká lọ sókè lọ́hùn ká lè padà wá. Nínú ìwé ìròyìn Punch mo wà níbi tí ṣe rántí ẹni tí wọ́n sọ pé ọ̀dọ̀ kọmíṣánná lánàá, ó ní ó ti sọ̀dí tóun fi na kọmíṣánná òun o, ó ní èròdí rè tóun fi nà. Ìdí kínní tẹ́ ẹ fi na obìnrin?
Kò sí ìdí kankan.
Tẹ́ ẹ tún fi na òṣìṣẹ́ ọba.
kò sálàyé Kò sálàyé kankan tẹ́ fẹ́ ṣe torí pé ó pín palliative.
Ẹ̀ ń jọ ń pín palliative.
Ìwádìí
Gbàsgbòs ńbà ńbà. Ẹ já dókè lọ́hùn, tá a bá padà dé ká máa tẹ̀wájú.
À ń lọ, à ń bọ̀, àti dé.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún.
Tí ẹ bá ṣì ń darapọ̀ mọ́ wa, tí mo sì mọ̀ pé ẹ ṣì wà ń bẹ́ẹ̀, orí ètò Ǹjẹ́ Ti Gbọ́ náà lẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ ṣe wà. Ìkànnì Kaftan Television Yorùbá ni ń pè bí. Àkókò rí fún yín láti máa pè wọlé sórí ètò yìí láti máa dá sí àwọn ìròyìn eléyìí tí a ti kà á lẹ̀. Tẹ́ bá ti wá dá sí, ẹ dákun, ẹ já ṣe ní ṣókí ṣókí ṣókí. Nọ́mbà tẹ́ pè sí ń bẹ lójú móhùnmáwòrán yín. Ẹ já bẹ̀rẹ̀ sí ní gbé pè láti bí gbogbo. Ẹ lú, ẹ káàárọ̀.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀, ẹ kú ètò ààrẹ mẹ̀kúnnù.
Ẹ káàárọ̀ bàbá wa.
Abdulrasaq pẹ̀lú láti kẹ́yìn.
Ẹ ṣeun bàbá wa.
Ọ̀rọ̀ ọmọ tó rí 15 million tó dá padà. Ẹ̀kẹ́ jẹ́ ká gbọ́ irú ẹ̀ sì wà lórílẹ̀‐èdè títí ọ̀la because bíbí ò sí fowó rà. Irú owó yẹn náà tí ẹ̀ bá kì í fowó rí ₦15 million tàbí orí ₦20 ó dé mọ́ra. Ó ti ṣe kó fi rọ̀ kó yẹ kókò yẹn náà ní ó pa ọ́. Iṣẹ́ téèyàn bá jí àti kì í sọ owó kì í tọ́jú ọlọ́yìn lọ́wọ́ ẹni.
Ẹ tẹ́ bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni.
Bẹ́ẹ̀ni. So èmi ò ní nǹkan tuntun bẹ́ẹ̀, nǹkan bó ti yẹ kó rí nìyẹn. Ó kẹ́ pé jìbìtì bí nǹkan ti pọ̀ lórílẹ̀‐èdè yìí ni.
Ó pọ̀.
Tí ń lọ wọn náà lọ wọn bá já. Ọlọ́run jẹ́ ká kó fi àti náà tó ti fẹ́ eré kó fà.
Àmín, àmín, àmín. Ah, ojú.
Lágbára Ọlọ́run.
Àmín o, àmín o, àmín o.
Ó ti yẹ pé tó.
Ẹ ṣeun bàbá wa, àdúpẹ́dúpẹ́.
Hello,
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ ṣeun.
Kọ́lá ń bá sọ̀rọ̀ láti bò.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, bàbá wa ẹlẹ́rìn.
Bàbá ẹlẹ́rìn láti ọ̀rẹ́ ni o.
Ẹ ṣeun, ẹ tẹ̀ wájú sà.
Ní pápápá, mo kí ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun.
Mo kí ààrẹ mẹ̀kúnnù náà, mo kí gbogbo yín àti àwọn ìyá wa náà.
Ẹ ṣeun.
Kẹ́rí ọkùnrin tí ó rí owó tí ó gbé kalẹ̀ o. Irú rẹ̀ sọ̀ wọ́n o. Irú rẹ̀ sọ̀ wọ́n, èèyàn gidi ni ẹja kí. Èló ni a fẹ́ fún un níbi tí Nàìjíríà dé lórí tó pé àtijọ́ àti mú. Wọ́n rí 15 million tó sì lọ gbé kalẹ̀.
Tó lọ dá padà.
Ẹja tún ẹni bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun.
Tí a bá lè máa wà bá ní wàhálà Nàìjíríà ò ní bó ṣe rí.
Àbí.
Ó dà pàápàá.
Ẹ ṣeun, àdúpẹ́ bàbá wa. Bàbá wa ẹlẹ́rìn láti ìlú ọ̀rẹ́ nu.
Hello, ẹ káàárọ̀. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú jọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú sà.
Alhaji Ọlálékan Gíwá láti Àórí Kẹbí.
Láti Àwórì, ẹ tẹ̀ wájú sà.
Ẹ ṣeun gan-an, mo kí àǹtí Kọ́ládé.
Ẹ ṣeun gan ni sà.
Ààrẹ mẹ̀kúnnù, ẹ ǹlẹ́ o.
Ẹ ṣeun bàbá wa.
Gbogbo ìgbà tí ìdàpọ̀ mímọ́ bá wáyé ní kọ́kọ́kọ́jà Dìsẹ́mbà, torí pé àti fọkàn sí pé ààrẹ mẹ̀kúnnù pẹ̀lú Kọ́ládé tọkọtaya ni wọ́n. Lánàá mo gbìyànjú ìráyè wọlé, òótọ́ ni wọ́n sọ pé ààrẹ nǹkan ń bẹ lọ́wọ́ rẹ ò fẹ́ fún wa ni. Ààrẹ mẹ̀kúnnù olówó ò fẹ́ fún wa ni.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Kò mọ fún wa mẹ̀kúnnù lówó.
Ọ̀dà, mo ti gbọ́.
Láti ọ̀rọ̀ àná nìyẹn o.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Lórí tòní.
Yes sir.
Ẹni tó ní owó tó gbé kalẹ̀, ká gbà fún èèyàn gidi ni. Èèyàn gidi tí kú Nàìjíríà.
Tọ́.
Tó Ọlọ́run ní kan wá gbá, Ọlọ́run ó darí ẹ̀mí àwọn atáàkù.
Àmín.
Ká lè máa kedere.
Àmín o.
Ọlọ́run kó sáwọn ìjọba wa náà nú ká lè máa borí ìfowó wọn.
Àmín o. Ẹ ṣeun.
Kó sábà ṣe wọ́n lóko ó dáa.
Ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́. Ẹ lẹ́ káàárọ̀.
Hello, ààrẹ kúnnù.
Yes bàbá wa.
Abdulrasaq tún láti kẹ́jẹ́ náà ni o.
Yes sir.
Mo fẹ́ kọ̀rẹ́ẹ̀tì Aláàjì láti Ìyàwórè o. Ìyàwó eré tòní Akọ́ládé o. Torí àwọn ọkùnrin la ń jowó jù.
Àbí o.
Adúpẹ́ sà.
Àbí o, àbí o, ẹ ṣeun bàbá wa.
Ẹ ṣeun sà.
Ẹ lẹ́ káàárọ̀.
Hello, ẹ káàwúrọ̀ o.
Kábíyèsí bàbá wa.
Ẹ mà kú ètò ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí o.
Yóò dára fún yín o, àti ẹ ṣeun, ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Ẹ ṣeun, ẹ dákun, ní pápápá nípa ọ̀rọ̀ ètò ààbò ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Yes sir.
Èyí tí wọ́n sọ ní ìpínlẹ̀ Nasarawa.
Yes sir.
Ẹ rí gbogbo ọmọ Nàìjíríà, àwọn tí wọ́n ń ṣe aládarí wa báyìí, wọ́n fẹ́ mọ̀ sí ẹ̀mí wa tàlàkà ni. Ètò ààbò ti kú òní bí wípé wọ́n sọ wípé ẹnìkan èmi ń bẹ níbẹ̀, ẹ bá lọ dáná tí ń bẹ ń bẹ tí ó wùwọ̀ dáná tí òfin orílẹ̀-èdè yìí ò ní gbé. Ẹ rí i pé mo ti ń sọ fún yín ní ìpínlẹ̀ Niger State tí wọ́n sọ fún yín nílùú kan tí wọ́n ń pè ní Fandong Gali. Tí ojú rí ń bẹ̀ ò dáa. Láti bí ọ̀sẹ̀ kan nísìn, Wọ́n pa èèyàn níjẹ̀rin, èèyàn mẹ́rin ni wọ́n pa nínú ìlú yẹn.
Ní Pọ́ńdòǹgárì.
Ní Pọ́ńdòǹgárì, ní Rafi local government.
Ìjọba ìbílẹ̀ Rafi.
Èèyàn mẹ́rin ni wọ́n pa nínú ìlú yẹn.
Kábíyèsí.
Ní ọjọ́ kejì, wọ́n tún wá lọ́sàn-án gan ó tó di bọ́ọ̀lù ọjà mi. Ní àná alánà òde yìí, èèyàn tí wọ́n kó nínú ìlú yìí ní agbègbè ìlú yẹn, ó lé ní èèyàn 15.
Ọlọ́run ọba mi Èdùmàrè.
Wọ́n kó wọn sínú igbó, wọ́n wá sọ fún wọn wípé èèlò ní wọlé ní, èèlò ní wọlé ní, tí wọ́n dìbò tí wọ́n ti àti níbẹ̀. Àwọn agbófinró wa wọ́n ti ń sa ipá wọn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn tí ń bẹ nídìí ọ̀rọ̀ yìí, àwọn alágbára wa náà ni wọ́n bẹ ń bẹ̀. Tí a sì mọ̀ wọ́n, ẹni tó sì jẹ́ olórí wa pátápátá sọ pé wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ dákun, kí ni àbájáde rẹ̀? Mo là ń lọ lórílẹ̀‐èdè yìí. Mo là ń lọ lórílẹ̀‐èdè yìí. Ikú ń pa ọmọ ìjọ wọn ní kó tó bá ti ń pa ojúgbà ẹni ní òwe ní pa ẹni pé àmọ́ tá a fẹ́ ṣe mọ́ báyìí.
Òwe ní pa fún ni.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín, ẹ ṣeun bàbá wa.
Ààrẹ mẹ̀pẹ́ bàbá Tinubu kó dìde kí wọ́n ṣiṣẹ́ yìí, kó má dàdúró, kó wọ́n fi fún ẹnì kankan ní stéètì kọ̀ọ̀kan, kí wọ́n jà ìjà yìí ní orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, ká má rí nǹkan kan mọ́, kálàfíà ọjọba.
Ẹ ṣeun, adúpẹ́. Ó dà bàbá wa.
Ẹ ṣe àdúpẹ́ fún ètò.
Ẹ ṣeun bàbá wa.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ẹ kó tó di ipá gbé pè mí, a ké sí ìjọba ìpínlẹ̀ Niger, a ké sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn tí wọ́n ń bẹ lẹ́ka ètò ààbò pátá wípé ẹ bá wa dá sí ọ̀rọ̀ Fọ́ńdòǹgárì ní ìjọba ìbílẹ̀ Ràfí ní ìpínlẹ̀ Niger.
Ràfí, Niger.
Ẹ gbọ́, òun ni wọ́n tún fi ẹ̀sùn ni wọ́n tún sọ ọ̀rọ̀ yìí wípé bí wọ́n ṣe ń pa èèyàn bí ẹni pẹran, bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé. A sì lè sọ wípé Yorùbá ti sọ̀rọ̀ o wípé olè ò ní jàgbà kó má ṣe é lójú fèrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní ìgbọ́nu ètò ààbò, gbogbo ẹ̀yin tẹ́ sì ń gbàbọ̀dè fáwọn èèyàn yín, ẹ má gbàgbé o, Olódùmarè ó gbàbọ̀dè fún yín o. Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dè fọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Olódùmarè ó gbàbọ̀dè fún yín o, nítorí ẹ̀ ń fi ẹ̀mí àwọn èèyàn ẹ fi ń wéwu, ẹ̀ ń gbẹ̀mí. Ẹ ti gbàgbé wípé kò sílẹ̀ kan tí wọ́n ti máa ṣe ìtàjẹ̀ sílẹ̀ tílẹ̀ wọn ò rojú ráyè. Tá a bá sì ṣe tá a máa bú àwọn aládarí wa, ara ẹ̀yin tẹ́ ń bẹ ní Fọ́ńdòǹgárì náà lẹ́ ń ṣe alamí, lẹ́ ń ṣagbódegbà fáwọn agbésùmọ̀mí yìí. Ọlọ́run ó tú yín láṣìírí, àmọ́ kọ́lọ́run ó tó tú yín láṣìírí, ìyà tí ó jẹ yín bẹ́ńbẹ́, ó bẹ́tà kẹ́ ẹ yọra yín kúrò báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń jí àwọn èèyàn gbé náà, nítorí pé àlejò tó bá mọ adìẹ funfun nínú ìwé ẹ̀gúsí, ó lọ́wọ́ onílé nú. Àmọ́ pé onílé pọ̀ lára ẹ̀yin náà. Ọlọ́run ó mú gbogbo yín o. Ní táwa ń sọ ni pé kíjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀, ẹ ṣiṣẹ́, ẹ dákun, ẹ̀mí àwọn èèyàn ó ń wéwu.
Wọ́n dá sí kíákíá.
A sì ní láǹfààní láti gbé pè mọ́, àbí ká gbé pè ẹyọ kan sí.
Ẹ jẹ́ ká gbé kan sí.
Ìjà gbé ẹyọ kan yìí ní pápápá. Ẹ lú, ẹ káàárọ̀.
Káàárọ̀.
Àlọ́, ẹ káàárọ̀.
Ní pápápá, ó kọ yín àti ibi tí ẹ ti ń pè.
Ẹ káàárọ̀ sà.
Adébáyọ̀ Afẹ́sáyọ̀ láti ìlú Abidjan ni ọ.
Ní pápápá, ẹ tẹ̀ wájú sà.
Àti ẹkú ètò náà sá o.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun.
Àgbẹ̀ mo fẹ́ wọlé, ṣùgbọ́n nígbà tí ẹ ti sọ pé tó wá di ọjọ́ ọdún pé ẹ ti parí. So mo ní nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín, bọ́dà mi ò fi láyé tẹ̀wọ̀n ládàá lè fẹ́ gbà lọ́wọ́ yín o.
Fìlà yẹn fẹ́ gbà, ọ̀dà kò sí wàhálà, ẹ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí lẹ́yìn ètò, ìjà máa lọ ilé mi àlẹ́ fẹ́ gbà, ẹ pè mí lẹ́yìn ètò.
Ẹ̀yin ará lé, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ ètò Ǹjẹ́ Ti Gbọ́ fún ti òwúrọ̀ yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ ní ọ̀la òde yìí ní dédé aago 11 sí aago 12. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ alẹ́ kan sí.
Samuel Olúbáyọ̀ Ọlámídé ló kọ mi. Títí ọ̀la tátúnjọ máa pàdé, rí lójú owó, rí lójú gbogbo wọ́n máa rí o. Ó ṣe kí ni o?
Ó dàbọ̀.
ó Dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11.
Láàárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.